Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Fẹ́ gbà báyìí.
Berry 20K, ó jẹ́ 120. Then Lati Weather 50K, ó jẹ́ 170.
60K, 60 ní bàá mi fún mi, 60 ni mo gbọ́.
Ẹ gbọ́.
Tó wà fún.
Mo rẹ́ni dómi bí jòsì ṣe dún Abọ́sẹ̀dé, mo tún lókun ẹ̀gbẹ̀gbẹ́ ṣáyé ń ṣe mí.
Mr. Lati. Okay. Ṣé ẹ máa gbà bẹ́ẹ̀ gbà?
Gbà kí ni?
JP.
Kò fẹ́, kò fẹ́, kò fẹ́.
Ṣé ẹ fẹ́ ni?
Ó ní 60 lòún fẹ́.
Wọ́n ní 60K lẹ́sọ. Mo ní ṣé wọn ò ṣé kò fẹ́ kọ́ kí ẹ wulẹ̀ mú yín dání.
Ó lóun ò fẹ́. Ó lóun ò fẹ́ fẹ́.
Ẹ ti gbọ́, èmi náà ti pòwe bí jòsì.
Ẹ bá recover owó yẹn, ẹ bá recover owó yẹn.
Jòsì lọ́lọ́.
Ó ní kán fún mi.
Ok, ṣé nọ́mbà yín ni àbí kí ni
Passport ẹ̀sọ́ ní kán fún mi.
Mo tún lókun sẹ́gbẹ̀gbẹ́.
what do you
Ṣó fẹ́ pa account number ẹ fún wọn ni?
Ẹ máa kàkà nọ́mbà yín, JP.
Náà ẹ bá mi fún bọ̀dá láti, bọ̀dá láti máa fún mi, bọ̀dá láti ní àkáǹtì mi, bọ̀dá láti ní àkáǹtì mi.
Ok.
Wọ́n elegant ní 20K.
Elegant 20, ó jẹ́ 190. Okay, account.
Wọ́n ní ẹ send account Bọ̀dá Lati o.
Okay, let me send you Bọ̀dá Lati's account. Lati Weather. Orúkọ yẹn dẹ̀ lọ.
Ìwọ náà máa ìwọ ọmọ nìwọ náà lọ́wọ́ ara ẹ̀. Ìwọ náà máa ń try. Yétì. Yétì. Ẹ mọ́mì mò ń jọlá. Ẹ fẹ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Hello.
Ẹ bẹ́ẹ̀ ni sà, mo ní ṣé ẹ ti gbọ́ ibi tí Rich Grace ti
Network yìí ń break.
sọ pé kí pé kí bàbá lọ ra condom tó pọ̀ dáadáa, pé bàbá free láti jẹ́.
Network wọn. Mọ́mí ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Mo ní ṣe ti gbọ́ ibi tí Rich Grace ti sọ pé kán lọ ra kí bàbá lọ ra condom, wípé ẹlẹ́ran ara ni bàbá, pé bàbá lè ṣe nǹkan tó bá wù ú.
Wọn ò ní láti lo condom gan.
Ṣé kí n play ẹ̀ sà?
Ẹ já gbọ́, wọn ò ní láti lo condom gan. Ṣọ́ nídìí condom ni. Kọ́ máa dáná ẹ̀ bolẹ̀, kọ́ máa dáná ẹ̀ bolẹ̀ lọ. Ẹ já play bàbá Mohbad tán náà jọ.
I thought this was
Bí wọ́n ṣe fẹ́ nìyẹn.
That was the Oracle training for Chamara.
Bí wọ́n ṣe fẹ́ nìyẹn.
Ti Tọ́lá ti tẹ́ni nìyẹn, já gbọ́ ti update ti tẹ́ni Tọ́lá rìn.
Lẹ́ẹ̀kan sí i, mo sọ pé èmi kápẹ́ńtà ṣe pé àwọn ẹnjìníà wọ́n á fi ẹnjìníà síwájú orúkọ wọn, wọ́n ní ẹnjìníà. Èmi wọ́n sọ fún ẹlẹ́ni pé kápẹ́ńtà Alọ́ba Joseph Olúwabámiwò kò tì mí lójú.
Wẹ́dà Àtàndá.
Kápẹ́ńtà Alọ́ba.
Ẹ dẹ̀ lè ṣe kápẹ́ńtà mọ́ báyìí o, wọn ò lè gbéṣẹ́ fún kẹ́ ẹ ṣe mọ́ báyìí o.
Wẹ́dà Àtàndá Lateef.
Wọn ò lè gbéṣẹ́ fún kẹ́ ẹ ṣe báyìí o.
Joseph Olúwabámiwò, that is my name. Tí engineering bá lè sọ pé engineer, I'm a carpenter Alọ́ba Joseph Olúwabámiwò. Mo yẹ bí sí high court lẹ́nu, which is gonna be the third time tí mo dé high court lórí ọ̀rọ̀ pé èmi àti àwọn ẹbí mi a sue DPP for Lagos State.
Ṣèbí Tọ́lá ní ilé sọmi ń sọ wípé àwọn sórí láti àfẹ́ kó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ni. Mo ní tí nǹkan bá ń ṣẹlẹ̀ lọ́dọ̀ yín, kò sí bá a ṣe ní mọ̀. Àbí mi sọ bẹ́ẹ̀? Àbí mi sọ bẹ́ẹ̀? Mo ní tí nǹkan bá da lọ́dọ̀ yín. I sent Elegant, thank you very much, Elegant.
Ẹ sọ bẹ́ẹ̀.
God bless you, Elegant.
God bless you.
God bless you.
Ṣé mo sọ bẹ́ẹ̀ àbí mi sọ bẹ́ẹ̀ fún yín pé tí nǹkan bá ṣẹlẹ̀ lọ́dọ̀ wọn, à ń mọ̀, kò ṣe nǹkan tó ń bò. Ṣebí nǹkan tó ṣẹlẹ̀ lọ́dọ̀ yín náà lè wá sọ yìí? Ṣebí nǹkan tó ṣẹlẹ̀ náà ni ṣáájọ akóńbi orí ìjókòó bí ká tó kó tó ṣẹlẹ̀ ni.
Ẹ á kó lórí ìjókòó wa bíbá kó tó ṣẹlẹ̀. Amọ́mi Adéníkẹ́, thank you. Ṣáwọn náà ẹnìkan send slip sí mi pé àwọn fi 20
Èmi kọ́ ní elegant 20K.
Elegant.
Elegant mommy.
Thank you very much, ma. Ẹ ṣé tẹ́ bá mi ràn àbúrò mi lọ́wọ́.
Ẹ ṣe, ojú òní tí yín o, ẹ ṣe máa.
Ok, elegant, wọn elegant náà ni, elegant náà ni. Thank you. Mi tiẹ̀ mọ̀ pé ilẹ̀ elegant. Oh. Ṣé ilẹ̀ elegant? So ẹ̀yin ilẹ̀ elegant. Ó wà lára yín. Mi tiẹ̀ mọ̀ pé ilẹ̀ elegant.
Ta ni?
A ò lè mọ̀ wọn, èmi àjọ mọ́ra wa ni. A mọ́ra wa o, tá bá ríra wa, tá bá ríra wa o, a mọ́ra wa.
Ó ṣe ní láàánú, àwa ń bẹ̀ ní last week. Ohun tí a bá lọ náà ni wípé ká sit kó gbọ́ ìgbẹ́jọ́ wa. Nígbà tá a débẹ̀, wọ́n jẹ́ ká mọ̀ wípé ẹni tó yẹ kó gbọ́ ìgbẹ́jọ́ yẹn, ó ti lọ láti aago 7 yẹn, ó ti lọ láti aago 7. Ẹ gbọ́, ṣé aago 7 ni wọ́n ń sílé ìdájọ́? Agbẹjọ́rò mi àgbà ó jẹ́ kí n mọ̀ wípé aago 9 ló yẹ kí wọ́n ṣí ilé ìgbẹ́jọ́ yìí. A dẹ̀ débẹ̀ ní 8:45, ṣùgbọ́n ṣe ní láàánú pé wọ́n kẹ́ okay, thank you very much. I hear the message. Gẹ́gẹ́ bó ṣe ń sọ, orí tó bá máa gbé ni, á gbé aláwòrán kò ní.
Olúwakẹ́mi láwọn send 20,000.
Ẹ wá fi lẹ́fíńdà yẹn sí o.
Olúwakẹ́mi. Wọ́n láwọn send 20,000. Olúwakẹ́mi.
All right. Owó fóònù àbúrò mi ti ń pé lọ. Ẹ bá mi ṣàánú àbúrò mi, God protection.
Ó ti di 40,000. God bless you.
Tówó fóònù ẹ bá ti pè mí nífẹ̀ẹ́ nítọ̀dọ̀ tèmi o.
Bóyá ṣe mọ̀ bóyá iPhone 16 Pro Max ló fẹ́.
Kó tiẹ̀ lọ ra fóònù kí fóònù yìí dà láàmú mọ́.
Yeah.
Ẹ bá mi ṣàánú God protection.
Bóyá ẹ jẹ́ ṣàánú God protection, she needs a good phone.
Ẹ má tààrò wá ẹ o. Ẹ má tààrò wá ẹ.
Ẹ má rò wá ẹ má wo ẹnu ẹ o.
Ẹ má rẹ ẹnu, ẹ má ro ọ̀rọ̀ ẹnu ẹ o. Kẹ́ fi dá lẹ́yìn. Torí tẹ bá lọ ro ọ̀rọ̀ ẹnu ẹ.
Ọ̀rọ̀ ẹnu ẹ Ọ̀rọ̀ ẹnu ẹ ò gba itel gan. Débi Infinix, débi iPhone. Ọmọkọ́mọ.
Ẹ jọ, ẹ má ro ọ̀rọ̀ ẹnu ẹ. Tẹ bá ro tọ̀rọ̀ ẹnu ẹ, tẹ bá rí kẹfọ̀rọ̀ ẹnu ẹ jọ́ọ̀jì ẹ, à ní kó mi tá a wà yìí o.
Ẹ jọ̀ọ́. Ó ti di 40K fún ẹ.
Ẹ bá ṣàánú ẹ o.
Thank you, everyone.
Ọmọ mi náà ni, ẹ bá mi ṣàánú ẹ.
Tí ẹnjìníà bá lè sọ pé ẹnjìníà Dr.
Èyí.
Kápẹ́ńtà Alọ́ba Joseph Olúwabámiwò torí pé mo ka ọgbọ́n orí mi.
Ah, kápẹ́ńtà yìí náà nìkan.
Ẹni tí ń bá rìn, ẹbí mi léèrè, màá dẹ̀ sọ fún yín pé ohun tí mo rìn yẹn lé lórí ilé, ṣùgbọ́n tí ò bá wá yí ẹ, ò ní forí gbégun o. Lè fi dá ẹ lójú pé èmi ò mi ò ní dójú sí gbogbo àgbáyé lórí ọ̀rọ̀ kó Mohbad.
Á pẹ́ wí bẹ́ẹ̀ o.
Wọ́n fi àkókò yìí sọ fún gbogbo etí tó ń gbọ́ mi pé wọ́n adjourn case yẹn till on the 2nd of next month.
Second of next month.
July 2nd. Ṣe pé pápápá ni.
Bẹ́ẹ̀ ẹ Damlog, case eléyìí, ṣebí case eléyìí between him and Lagos State.
Bẹ́ẹ̀ni, àwọn àti Lagos State, èwo ló kọ́ wa pẹ̀lú yẹn báyìí?
Kí ló kà wá pẹ̀lú yẹn? Ìgbà tọ́mọ̀
Ó sún mi.
Ó sú wa o.
kò lè gbé Lagos State lọ sí court, kí ló dé tí wọ́n gbé Wùmí lọ sí court direct?
Wọn ò rí Wùmí gbé lọ sẹ́jọ́. Wọn ò rí Wùmí gbé, wọn ò rí Wùmí petition. Àwọn ẹlẹ́ni ló ń petition kiri ilẹ̀. Ok, wọ́n ń ṣeré pa nínú daddy wa, ẹ̀ fi wọ́n lẹ̀, wọ́n ń ṣeré pa.
Okay, justice is a must. Thank you. Wọ́n làwọn máa add 50,000. God bless you. Justice is a must.
Thank you very much o. Justice is a must.
Ẹ ṣé gan-an, ẹ ṣé tẹ́ bá mi ṣàánú. Àwọn ní sẹ́ 50 cent. K1 tún ti send owó. K1, you again.
Oh, K1, God bless you, sir.
K1, you again. You have started, abi?
50K Cents.
You have started. You have started, abi?
90K down for God's protection phone.
Àwọn tó ń sọ bùrọ̀dá láti àwọn tó ní pé ìgbà tí wọ́n fẹ́ gba public lawyer pé wọn ò rówó dání lórí platform láti ṣẹ́ráyè wọn bí báyìí. Kò wọ́n láti dáwó bú mọ́nì, kò wọ́n láti dáwó ẹkún mọ́.
Kí ló wí? Kí ló sọ náà? Damlog, kí ló sọ ń sìn? A kò yé wa.
Ẹ kí n yọ earpiece mi. Mo ní pé àwọn tó ń sunkún nígbà tí wọ́n sọ pé wọ́n fẹ́ gba public lawyer, pé tó sọ pé 40K lọ́dá lórí platform láti fúnẹ́, àwọn tó ń fún wọn lówó ti lọ, ṣọ́ráyé wọn bí báyìí. Kò wọ́n àwọn followers láti dáwó bú mọ́nì, kò wọ́n láti dáwó ẹkún mọ́.
Àní
Bọ̀dá Láti
Àní àwọn èèyàn
látẹ̀lé
èèyàn bíi mẹ́rin.
Lọ́sìn látẹ̀ní lọ, kọ́níkálùkù lọ́ máa fi orúkọ sẹ́yìn orúkọ ẹ̀. Bírú èmi báyìí, nani cleaning God protection, torí iṣẹ́ tẹ̀mí ń ṣe nìyẹn, nani cleaning protection.
Ẹ má pè mí ní Damlog mọ́, mọ́mí Damlog, mọ́mọ́ sita Damlog mo ń jẹ́ o.
Sórí owó ìgbádùn rárá. Acupuncture ọ̀rẹ́ mi.
Mr. Lati, ẹ kú ètò.
Acupuncture ọ̀rẹ́ mi.
I greet you special.
Brother Lati, ẹ
I greet you specially.
Kí wà?
I greet you specially, sir. Ẹ kú ètò.
Ṣẹlẹ̀?
Àwọn wọn ní àwọn Yorùbá ní àyè sábà pé mi ì gbọ́ Yorùbá dáadáa. Wọ́n ní àwọn là máa wò ẹ̀ nírè ìyẹ́ lẹ́mí àwò lẹ́yìn adìyẹ tí.
Tó wá lọ jẹ́ pé òun pè fún mi ńkọ́?
No, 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 no. Gbogbo àwọn tó yí tó borí tó ń tọfà sókè.
Ìgbà tó ló gbọ́ Yorùbá dáadáa, tó bá lọ sọ Yorùbá.
Olúwa máa wò wọ́n, ẹ sáà máa wò wọ́n, ẹ sáà máa wòran, ẹ máa wò wọ́n níran. Gbogbo àwọn tó yí tó borí tó ń tọfà sókè. Bí ọba yé ò rí wọn sí ọba tó wà lọ́run ò rí wọn ni.
Wọ́n ní 50 cent.
Àjẹ́ máa wò wọ́n, ẹ má wò. Ṣé mọ̀
King boss, ẹ bá mi take note owó yẹn jọ, ẹ jọ nítorí ọlọ́ ẹ má yẹn ṣù.
Tẹ́ bá wo rate, ẹ mọ̀ kọ́ tẹ́ bá wo rate tí tẹ́ bá wo rate tí bàbá Mohbad ṣe fi tó fi rówó tẹ́lẹ̀ yẹn, ẹ ó rò pé bẹ́ẹ̀ ni mọ ẹ jackpot ẹ máa wọ wọlé, but now ó ti
Thank you, sir. Justice Thank you, sir. K1, thank you, sir.
Network ò jẹ́ agbádùn báyìí.
Reduce, ó kún díẹ̀, ó kún díẹ̀, á kún àwọn, because that is just the major thing. Wọ́n wá padà, wọ́n ló dìgbẹ̀yìn kó tó yé lóko àdá, ó dìgbẹ̀yìn kó tó yé lóko àdá pé ah, àṣà àdá mi ò tilẹ̀ mú. Ìgbà tó bá di last last tí wọ́n bá ti pé ókè o bàbá, ọjọ́ tó bá sin Mohbad ṣe bọ́jú ṣe bí ẹ ṣe ojú wọn máa rí nǹkan tó fẹ́ wá sọ ń pa ẹ̀. Ọmọ tẹ́ sọ pé kẹ́ sòótọ́, ẹ ní ẹ̀ lè sòótọ́, kẹ́ ẹ sọ nǹkan tó jẹ́ pé ẹ mọ̀ ń pa ẹ ní ẹ̀ lè sọ ẹ̀kọ́ tó wà, ẹ má máa mú wáyàn tẹ́ máa máa bú kiri. Tó bá jẹ́ pé ẹni tó ti sán lórí, tó ti sán lórí bẹ́ẹ̀ ni máa kú. Ẹni tẹ́ ẹ̀ mọ̀ rí, tẹ́ ẹ̀ mọ̀ bọ́ ìbí tẹ́ bí wọn ẹ̀ mọ̀ bọ́ yẹn, ọba yín jẹ lówó Mohbad, ọba ní tẹ́ everything, wọ́n wá ń bá yín dáwó, wọ́n wá sórí black app, ẹ wá ń pẹ̀ wá, ẹ wá tí wá ń bú wọn. Díẹ̀ ló kù before the year runs out, before the year runs out, ẹ̀yin kan máa rí bó ṣe máa rí. Ṣèbí tẹ́lẹ̀ wọ́n rò pé owó yẹn wọ́n máa bó ṣe máa lọ nìyẹn. Ẹ let's do this, let's do that, let's do that. At the end of the day, they will get there, they will see their results. Tó bá sọ pé tó bá sọ̀rọ̀ pé if you come for baba, I come for you. Àṣírí òsì ń tún sí, gbogbo ẹ̀ ló máa tú. Wọ́n ẹ̀ tí rí nǹkan kan. Àṣírí mi yìí máa tú sí lọ́wọ́ tó yẹ pé ẹlòmíì òkò lọ́ máa fi sọ́pa ẹlòmíì nú wọn, ẹlòmíì bá ìgbà tó máa ìgbà tó àṣírí ẹ bá máa jáde síta, wọ́n á fòkò sọ, because wọ́n mọ̀ pé eléyìí ò yẹ, eléyìí ò léyàn. What is going on? But tẹ́ bá àwọn gan mọ̀ pé èké làwọn ń tẹ̀lé. It's just that they don't want to go back. Ṣé ẹ mọ̀ pé èṣù bí èṣù ṣe wà, èṣù mọ̀ pé nǹkan tó ń ṣe ò Gbogbo ibi tó ń di sí, ó ti ń cast. Ẹni tẹ́ bá ti gbá lẹ́ni, tẹ́ gbá lọ́la, ṣé ó máa tún gbà pé ẹ tún gbá àwọn lọ́tún la ni? A sọ fún yín pé mi ò torí yín wá sílé ayé. If the way everybody rally round to make sure that they want to get justice for this Mohbad, not for Joseph Aloba, tó bá jẹ́ pé òun náà ni bàbá ti rally round lọ sọ pé okay, yes, let's get bọ̀ wà bọ̀ náà. At the end of the day, gbà tó bá fẹ́ lọ lápíópíó, kò máa ń lápíópíó tó máa ń sọ fún yín, bọ̀ tó bá ti di nǹkan ọ̀dọ̀rọ̀ lówó, ah, ya bàbá is vulnerable, is vulnerable, kò yé ni tí bàbá ò ṣe àkàwé orí nǹkan báyìí ò tí ì ṣẹlẹ̀ sí láyé and something like that. At the end of the day now, ṣé kò yé everybody? Mo àní mo wà lórí platform nǹkan, ẹnìkan wá sọ pé acupuncture àmàrí ẹbí lè ní. Mo ní à ìyẹn mo rìn káàkiri nígbà tí mi lọ́ta mi lọ́rẹ̀ẹ́. Ó wá ní ẹ wò, ká má para o, ká má parọ́ tọra wa, ẹ má jẹ́ kí n tọ̀ yín o, kíní gan-an ó ti ń sún wa o, pé because it's to baba very very close. Ṣe orí social media ni mo ti sọ yìí? Sorry, network yẹn ló ṣe kí ni. Orí social media ni mo sọ, ẹni tó sọ very close to baba, and I was very very surprised. I was surprised.
Ó ń skip. Ṣé o ti sọ̀rọ̀ tán ni àbí network ti gbé lọ nìyẹn? Alọ́valà.
Network yẹn ò dáa.
Network yẹn ò gbé, ẹ̀mí ẹ̀ ò gbé, ẹ̀mí network yẹn ò gbé, kò drive. Ta ló fẹ́ sọ̀rọ̀? Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Ah, ok, ẹ jẹ́ n play kíní ìtàn náà, ẹ máa sọ̀rọ̀.
A lè máa débi tá a fẹ́ dé. So kí wọ́n bá dàbí rédíò asọ̀rọ̀mágbèsì ni mo fi fi àkókò yìí sọ Honourable H wọ́n wá sí tòsí. Ẹ jọ̀ọ́, ẹ ní ìbéèrè tí ẹ bá fẹ́ béèrè, ẹ béèrè o. Kò sí mẹ́jà gbọ́ nínú ọ̀rọ̀ mi o. Gbogbo ìbéèrè ló dẹ̀ ní ìdáhùn. Yes, àwọn Mohbad ló sọ bẹ́ẹ̀.
Ayaba.
Kápẹ́ńtà lọ́ba ló sọ bẹ́ẹ̀. Madam, tí ò bá yí ẹ, ṣùgbọ́n má kàn dá dúró kò kọ̀ọ̀kan lóòlù ayé ara ẹ. Ṣé kí bàbá yìí ṣe báyìí ṣá? Ṣé kí bàbá yìí ṣe báyìí ṣá? Ṣé kí bàbá yìí rí ìkọlù ṣá? Nígbà tó rẹ́ jẹ̀ ṣá, ẹni ìjọba pẹ́rẹ́ ẹ̀ lọ́kùnrin o. Á ní wọ́n ọkùnrin mẹ́ta. Lẹ́ẹ̀kan sí i ló sọ pé.
Ó ti tán. Damlog, ó yẹ sọ̀rọ̀, ẹ jẹ́ já bẹ̀rẹ̀ show. Ó ga ọ. Kí ni wọ́n rí mú bọ̀ ọbẹ̀ lánàá?
Dábàá sọ̀rọ̀ nípa níbi tó ti parí ọ̀rọ̀ tẹ́tí ẹ̀ẹ́nì máa ti bẹ̀rẹ̀. Wọ́n nípa sọ̀rọ̀ pé ẹni ìjà ọ̀bá ló ń pè rẹ̀ lọ́kùnrin. Kò possible bí àtẹ̀yẹ wọlé, ẹ mú fóònù dání pé bí ẹ fẹ́ kámẹ́rà, pé bí ẹ̀jẹ̀ wà nílé, fine. Tẹ fi wá lọ sí police station, ẹ lọ report fún police station pé murder ní kinní yìí o, homicide case náà pa ọmọ mi sínú ilé ni o. Ẹ gbọ́mọ lọ sí police station pé ẹ fẹ́ gba police report, pé ẹ fẹ́ lọ, ẹ fẹ́ gbé lọ láti ibì kan síbì kan, ẹ lọ fún police station sí. Àwa kúrò ní, ẹ wá kúrò níbẹ̀, ẹ wà ní coroner inquest, the whole coroner inquest, ẹ bọ́ sí orí counter kẹ́ni pé agbẹjọ́rò mi ò, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run o, ẹ bá mi bi wọ́n léèrè o, báwo ni ẹ̀jẹ̀ ṣe dé inú duvet? Mo rẹ́jẹ̀ nínú duvet inú ilé, kẹ́ máa fún wọn lọ́rùn. Ìgbà tí lọ́ọ̀yà yẹn jáde, Sanshitu, wọ́n ní nǹkan tó tèmi èrè tó béèrè, wọ́n béèrè pé ẹ jọ̀ọ́ o, ṣọ́ fún ẹ lówó àbí wọn ò sanwó fún ẹ? Nǹkan tí kókó ọ̀rọ̀ tí mo rí tí Sanshitu béèrè nínú gbogbo ọ̀rọ̀ yẹn nìyẹn. Fine. Nínú ọ̀rọ̀ ẹ̀ play kìíní yẹn tán, yẹtí 70, ó béèrè lọ́wọ́ wọn, ó sọ fún wọn bẹ̀ lánàá tó ń takú pé àwọn 15 tó wà nínú ilé yẹn ńkọ́, ó ń ṣí wọn létí nǹkan, but àwọn ò ní gbọ́. Ẹ ní agbára láti sue Lagos State. Ṣé Lagos State báyìí wà nulẹ̀ ẹni pọ̀ release àwọn Naira Marley àti Sam Larry, but agbára tẹ́ lò lórí àwọn Lagos State yẹn, gbogbo power tẹ́ lò lórí wọn, ẹ lè lò lórí Wùnmí.
Which is ìyàwó Mohbad.
Nǹkan tó ń yà mí lẹ́nu gangan ni ìgbà tẹ́ nílò agbára láti lọ gbé.
Ẹ lè lọ lórí àdúrà, Ẹ lè lọ lórí Darosha tó wà nínú ilé. Ṣé àwọn Lagos State bá yín wà nínú ilé? Wọn ò sínú ilé o. Yomi ò bá yín sínú ilé o.
Ẹ wá lọ lẹ́ẹ̀dì máwọn ní Lagos State. Ṣé kí lórúkọ ẹ̀ Hold on, Sam Larry tó lọ jà fún yìí náà, ṣé Sam Larry bá wọn wà nulẹ̀?
Ẹni pé ẹ fi ṣé Sam Larry Sam Larry? Òun náà ni Sam Larry ò sínú ilé, Naira Marley ò sínú ilé, Prime Boy ò sínú ilé, bọ̀ àwọn ilé ẹran kọ́kọ́ mọ́. Wáyé gbogbo iṣẹ́ tẹ́ ẹ̀ lò lórí àwọn people yìí, wáyé tẹ́ ẹ̀ lò lórí àwọn ọmọ yín àdúrà tó wà ní inú ilé yẹn? Kí ló dé tẹ́ ẹ̀ lò lórí Wùmí tó wà ní inú ilé? Ẹ lò lórí Darosha, ọmọ ẹ àbúrò ọmọ àbúrò ìyàwó yín tó wà nínú ilé tó jẹ́ cousin, ẹ lò lórí ẹ̀. Ẹ wá lọ gbogbo power yín, ẹ wá sọ pé ẹ DPP wọ́n sọ pé àwọn ò tí ì múra kóòtù, àwọn ṣe kinní kan. Bàbá, dey play, dey play lọ́rọ̀ yín. Ó tọ́ ẹni ìjọba ló máa sọ pé òun ọkùnrin, ẹni tí ìjàmbá dé bá, ó dé bá yín tòótọ́. Kò sẹ́ni tó gbàdúrà pé bíyà kóun fi kú ọmọ lògbà. Mo dẹ̀ rẹ́ni gbọ̀dọ̀ tó fà bọ́ta pé bí ó yọ̀ yìí lórí ikú ọmọdé yìí. What we are all asking for is what kill Mohbad. We want justice for this boy. Nǹkan tí gbogbo wa ń pariwo fún nìyẹn. Anybody ò fi kú ọmọ yọ̀ yín. Ẹ tún sọ lánàá pé ẹni bá gbowó Mohbad, ẹ jọ̀ọ́, ta ló fún lówó mi báyìí pé ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run o, owó Mohbad mo fún yín yìí o, ẹ gbà. Kò sẹ́yìn lẹ́ ń gbowó Mohbad. Ìkí àyín ni property Mohbad wà. Àwọn nobody tó máa ń jáde ogun Mohbad yín báyìí. Ẹ̀yin crew yín lọ́hùn, ẹ̀yin lẹ́nu háyà àwọn èèyàn láti máa da justice ro fúnra yín because ẹ ti mọ nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé. We are not the members of the family of Mohbad. We are not the member of Aloba family. We public are looking for justice for what killed Mohbad. That is what we are asking for. That's my own submission, sir.
Hello, hello, Ẹ káàsán, ẹ káàsán gbogbo ilé.
Hello, yeah.
Ẹ káàsán, mo kí everybody, commenter, panelist, everybody, ẹ káàsán. Actually, lára nǹkan tí mo fẹ́ sọ ni Damlog ti sọ. Tú nǹkan méjì tí mo fẹ́ yọ nínú ọ̀rọ̀ tí bàbá sọ lánàá, ẹyọ kan ẹ̀ Damlog ti sọ nínú ẹ̀, which is ìgbà tí mo ń gbọ́ tí mo dẹ̀ ń wò ó ní, ah, ṣé wọ́n tún fẹ́ gbé wa padà ni? Ṣebí ẹni àwọn tó wà nínú ilé ló yẹ kí bàbá kọ́ dìmú. Èwo tún ni ẹjọ́ tó gbé lọ sí kóòtù pé kó tún bá wọn di àwọn tó ti fi sílẹ̀ tó release, kó tún gbé wọn wá padà? Ẹ̀wọ̀n kò make sense anyway. Ẹ jẹ́ n fìyẹn lẹ̀. Ikú ẹyọ kan tí mo fẹ́ sọ ni pé inú mi máa ń dùn pẹ̀lú pé mo rí ibi tòsí nínú platform yìí. I'm so happy. In fact, inú mi dẹ̀ tún dùn pé mo tètè yọ ara mi. Inú mi dẹ̀ tún dùn pé mo tètè kó ẹsẹ̀ mi kúrò lẹ́yìn àwọn tó ní ọgbọ́n lórí náà tó pera wọn ní platform kan. Ìdí ni pé ẹ wo ìgbà tí ìyá Mohbad wá, tí gbogbo wa tá à ń support pé òkè kí bàbá àti ìyá Mohbad kó lọ pàdé ara wọn, kó lè fi get justice tàwọn ọmọ Mohbad yìí. Ṣe é rí pé àwọn people yìí lọ́ against, ah, bàbá Mohbad ṣe máa lọ bá ìyá Mohbad sùn, kò lè possible.
Ìgbọ́ràn tá a sọ. Tá a fi dáwó fún ìyá Mohbad ńgbà yẹn.
Ah, ayé yín á da. Èèyàn míì inú wọn gan tún gbé rẹ̀ ṣépè ipe ọjọ́ tí bàbá Mohbad bá báyà Mohbad sùn, báyìí ló ṣe máa rí fóun, bó dẹ̀ ṣe máa rí fún yín nìyẹn. Nítorí pé kí ni bàbá Mohbad ti kọlù ìyá Mohbad báyìí, ẹrù ẹlẹ́rù tẹ gbé sórí tẹ rántí tara tiyín, ọ̀rọ̀ ọkọ àtìyàwó tí ò ṣe dá sí tẹ dá sí, ṣe ti wá rí bó ṣe rí nísìn. Nítorí náà, ní ọjọ́ ìní, yàtọ̀ sí pé platform yìí, nǹkan tá à ń bínú fún ìyá Mohbad ni pé kò support ọmọ ẹ̀. Àwọn ò bínú sí ìyá Mohbad pé kó má bá bàbá Mohbad ṣe. Àwa ń bínú sí ìyá Mohbad pé torí pé kí ni, pé kò support ọmọ ẹ̀ ni. Bọ̀ lọ́dọ̀ ti tẹ̀yìn, ẹ̀yin bínú sí pé bàbá Mohbad gbọ́dọ̀ báyà Mohbad ṣe. Ojú wa tì yín, ó jẹ́ kójú gbà yín tì bí bàbá yẹn ṣe sọ lánàá. Ṣùgbọ́n torí pé kò sí kankan ní tó ní làákàyè nínú yín tẹ̀ ní ọgbọ́n lórí, òun náà lẹ ṣe dákẹ́ lọ nígbà tí bàbá sọ fún yín pé ìyá Mohbad ọ̀tọ̀, bàbá Mohbad, kí lẹ fẹ́ ṣe? Kò sí nǹkan tẹ́ máa ṣe. Ń tọ́ ṣe máa ń sọ nìyẹn. Ọ̀rọ̀ ọkọ àtìyàwó ó lé, ó dẹ̀ nágbára láti dá sí, especially àwọn tó bá bímọ fúnra wọn sí fúnra wọn. Ṣó ti yé yín dẹ̀ yẹn nísìn?
Tí wọ́n bá involve.
So gbogbo èpè tẹ́ṣẹ́ lórí ìyá Mohbad, lórí pé kí bàbá Mohbad àti bàbá Mohbad má fi ẹ̀gbẹ́ kẹgbẹ́ kọra wọn, bẹ́ẹ̀ ló ṣe máa rí fún yín. Ṣe wá rí gbogbo èpè tẹ́ ẹ̀ ṣe, ṣe rí pé orí yín ló máa padà lọ? Ẹ máa ṣépè fáwọn èèyàn, ẹ̀yin náà dẹ̀ lè pè yẹn máa padà lọ bá. Tẹ bá ronú, tẹ ronú ara yín dáadáa, ẹ mọ̀ pé ẹ ń ṣépè fún ara yín. Bẹ́ẹ̀ dẹ̀ ló ṣe máa rí fún yín o. Nítorí pé kí ni, bàbá àti ìyá Mohbad ti ra wọ́n, ti ríra wọn, wọ́n ti túra wọn níwòwò again ní ẹ̀yìn ikú Mohbad yìí. So bó ṣe máa rí fún yín nìyẹn. Inú mi dùn pẹ̀lú ibi tí mo tò sí yìí o. Àwọn lẹ́nu já wáyà, wọ́n máa ṣépè, wọn ò ní ronú kó tó ṣépè. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ wọ́n gbé sórí ìwọ̀nba lèyìn.
Ṣe nínú justice for Mohbad yìí, ọmọ yìí làwọn ń jà fáwọn, òjà fún bàbá, àjà fún ìyá, àjà fẹ́ ní bàbá. Ọmọ yìí ni Mohbad ni kó gba justice tẹ̀. Á dẹ̀ máa continue ẹnu ẹ̀ láwa yẹn. Àdákẹ́ à ń wò afẹ́wo ibi tẹ́ fẹ́ mu dé. Gbogbo ìjọba ibi tó ti ń ṣe afẹ́ mọ̀ tẹ́ni ẹ̀ sùn ìjọba. Èmi ò rí ibi tó ti ń sùn ìjọba tó ń win o, ṣùgbọ́n Ọlọ́run á fún yín ṣe, torí èmi ń dúró oko tèmi. Mo tún sọ lẹ́nìí, mò ń dìímú gidi ni, àti iná tí mo dìímú ó wà lókè báyìí tí máa ṣe sọ́ọ̀lù nù lẹ́yìn kò lè dá nǹkan tẹ́mi fẹ́ sọ nìyẹn.
Ẹ tiẹ̀ dúró, Ṣé táwọn Sam Larry wà nínú ilé before the death? Tẹ́ ẹ bá fẹ́ charge àwọn Sam Larry, ẹ charge wọn pé wọ́n bully Mohbad, ẹlẹ́jọ́ ní case bẹ́ẹ̀ pé wọ́n ṣe fi wọ́n lẹ̀, ẹ lẹ́jọ́ níbẹ̀ yẹn.
Kọ́kọ́ ṣe ọ̀rọ̀ ikú yìí tán ná, kó tó wá máa ṣáàjì ọ̀rọ̀ pé wọ́n bully ọmọ yẹn.
Ẹ lẹ́jọ́.
Ṣé àwọn ọlọ́pàá ọmọ yìí ni àwọn ọlọ́wọ́ àbátẹ̀ yẹ kó àwọn ọlọ́pàá àkọ́kọ́ wà, àwọn tó wà nínú ilé ẹ̀ lẹ́ máa kọ́kọ́ gbé bọ́tà, àwọn ọlọ́pàá wá point àwọn ẹni báwọn lọ́rọ̀ àwọn níṣẹ́.
Àwọn tó wà nílé ló máa júwe.
Bralati, mo ti ẹ̀yìn imagine wọ́n ní Prime Boy.
Àwọn tó wà nílé, hold on. Hello. Yes.
Owó ọwọ́ Naira Marley bàbá yẹn fẹ́ gbà, owó yẹn ló ta sí, owó yẹn ló wà sákò wà á ta pé mo ti lẹ́rìí sí.
God bless you. Nǹkan tó mi gan fẹ́ sọ nìyẹn, nǹkan fẹ́ sọ sí nìyẹn.
Ìyẹn dẹ̀ ti dúró débi tó ti máa mú, ìyẹn dúró débi tó ti máa mú kọ́bọ̀ kò ní gbàdọ̀ gbọ́ yẹn. Ìyẹn ti dúró bí ọ̀rẹ́ ni ó kì í fẹ́ bu àwọn ọmọ ẹ̀ tó mọ̀ pa kú ọmọ ẹ̀ tó kú ó kú wọn.
Ẹ dẹ̀ ń borúkọ òun jẹ́, ẹ dẹ̀ ń borúkọ npó. Ṣé gbogbo kíní ò ti affect Sam Larry ni? Ó affect ọmọ ẹ náà náà.
Prime Boy gan ó ń dúró rẹ̀kẹ̀ bàbá yẹn bó ṣe wà ní Prime Boy gan ó ń dán rẹ̀kẹ̀ ní tó ti máa mú ó dán ọdún kan fúláyé tó ti máa padà á wá rí ìdí ààrẹ ń ta àwọn tó ń ti owó yẹn ló wà sàkó wà á sàkó pé tuntun ọmọ ti lọ, ó ti ń jáyé tiẹ̀. Owó yẹn ló fẹ́ gbà, ló fẹ́ rọjú gbà. Olùgbà tó dẹ̀ gbé bàbá yẹn, gbogbo owó yẹn náà rẹjú, gbogbo ti wà lórí àṣẹǹtì kan máa gbà tó máa owó yẹn gbàjáde, gbogbo ti wà lórí nǹkan tó máa fún wọn. Gbogbo wọn fi ń pariwo tán rẹjú mọ́ nìyẹn tán gbogbo ọmọ ọ̀tọ̀ owó yẹn, gbogbo wọn fi sọ bàbá yẹn pé no, ibi táwọn dédé àwọn ọmọ máa tẹ̀lé lọ, ò bá sọ pé ó ṣe kí lè ní wọ́n máa wà lẹ́yìn ẹ̀ ni kán kó kúrò lọ bàbá yẹn, wọ́n máa Bàbá yẹn bá tó bí yẹn lọ, wọ́n máa sọ owó torí owó tó fẹ́ gbà lọ́wọ́.
For this material. Material. Just material.
Alright. Bímbọ́, Bímbọ́.
That is what is it to call it?
Bímbọ́.
Wọn ò mọ̀ bí akẹ́ mute wọn.
Uncle Lati.
Ó dà pé mo gbọ́ kọ́ ló sọ pé wọ́n máa gbé Prime Boy wá padà again.
Ṣe rí
Ó dà pé mo gbọ́, káwọn èèyàn correct mi, mi mọ̀ bóyá it's true or not.
Bímbọ́.
Wọn ò mọ̀, ẹ mute wọn bí kẹjá wọn.
Ẹ mute wọn, wọn mọ̀. Tó bá ṣe àwọn people yẹn tí wọn ò gbádùn, even the Naira Marley àti Sam Larry.
Bralati.
Tó bá yẹ pé wọ́n gbádùn.
Ni ó ń ṣàánú ẹ ni, ó yìí ń ṣàánú bàbá Mohbad pé kápẹ́ńtà ni bàbá Mohbad ni.
Kí lẹ sọ? Àbí ṣáwọn gan ò gbádùn ni? Àbí I don't understand. This is human being now. Táwọn náà ń ṣe tán ń ṣe torúkọ wọn bàjẹ́ lọ, tí life wọn tó ń yòrò lọ, and they are there. They are doing what I don't
Mo lè dá sọ̀rọ̀ náà, mo ti fomi sọ́wọ́ ọwọ́ mi, mo kàn sáré praise ẹ̀ ní.
Kí boss Kí boss, no, orí wọn tó máa bà tòde wọn jẹ́. Sórí nǹkan tó ń ṣe kì í ṣàwọn náà o. Ẹ̀hẹ́n, Mohbad ló ń kó sí wọn ní kó máa ṣèṣekúṣe. This time around, tó bá fa gbùrù àwọn people yẹn, wọ́n ṣẹ̀ máa take action wọn ni, even tó bá jẹ́ wọ́n wọ́n ń ṣàánú wọn tẹ́lẹ̀, wọn ò ní ṣàánú
Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Tó wà bẹ́ẹ̀ ni pé
A jẹ́ pé ẹ
wọn mọ́ báyìí.
Uncle Royal, nǹkan tó wà ń bẹ̀
àbí bóyá àwọn náà dé.
Kí ni mí ní ẹ̀? Ó lẹ́yìn púpọ̀ láàrin industry wọn yẹn tọwọ́ ẹ̀ wà ń bẹ̀. Tẹ́ ẹ bá dẹ̀ gbàgbé ẹni tó send 2 million, òun àti èèyàn kan tó jẹ́ pé àwọn méjèèjì jọjọ ń forin gbá orin, wọ́n jọjọ jà níbẹ̀rẹ̀ case yìí. Kí ló fàjà láàrin wọn kó tó di pé wọ́n parí ẹ̀? Ókè, nígbà tí Yomi sọ̀rọ̀ nípa pé àwọn ti gbé case lọ sí Àbújá, ẹ má gbàgbé pé Igúnnugún tún sá lọ sí Àbújá o, tó lọ ń dọ̀bálẹ̀ nìkan tí ò ṣẹlẹ̀ rí kí gómìnà ibi bẹ̀ for what reason?
Ta ló ń jẹ́ gúnugún? Ta ló ń jẹ́ gúnugún? Má lo òwe sọ̀rọ̀ tó sọ́tàn. Ta ló ń jẹ́?
Wàhálà àti gúnugún, ẹ mọ gúnugún náà, Edo, as in the same like Josie, a person like Josie tó máa ń dó pẹpẹ òdò. Ṣẹgẹt mi ní ẹ mọ̀ pé mi sì jẹun yó, èmi kọ́ ni màá yẹ kán là mí lẹ́tà, wọ́n máa wá mi débí.
Bàbá mi.